Tún ní kí n tún sáré já ẹ tán. Àfọ́mìdà.
Wá ti máa gbọ́.
Kò sẹ́ni tó kọ́kọ́ subscribe láyé tó jọ Ọlọ́run ọba lọ. Ọlọ́run ló kọ́kọ́ subscribe sógo. Farabalẹ̀. Ẹ yẹ ká mú báyìí. A ní bit, a ní noble, a ní byte, a ní kilobyte, a ní megabyte, a ní gigabyte, a ní terabyte, a ní petabyte, a ní exabyte, a ní zoyabyte, a ní yottabyte, a ní ronabyte àti quarterbyte. Méjèèjì ṣẹ̀ jáde ní late 2022, ní last year ni. Wọ́n tí mo fẹ́ sọ̀rọ̀ ń pa lélẹ̀, àwọn ẹ̀dá kan wà, social bundle ògo ló ń lò, àwọn ògo 1 gig. Àfà tó bá ti lo sọ́ọ̀bù ẹ tán, kò sẹ́ni tó máa tán spot fún ẹ.
Àṣírí ni.
Àfà wa Mubarak Abdulrasheed Albahari, òun ló mú ọ̀rọ̀ kan jáde, ó wá bọ̀ tírẹ̀sì ẹ̀ pẹ̀lú point Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àdìsí Ànábì ló fi back ẹ̀. Ó ní litọ́líbi sàádàtì yàtọ̀ liba sàádàtì haka nasihati wazid ma'rifatan bilistimai ilayha wal amali biha. Laysa kullu insani yakunu sa'idan fi hayatihi bima qad kana ma'mura bi arba'i kalimatin bi katbi riziki wa ajali wa amali wa shakiyyin am sa'idin. Àbí Adam libasi limatumi kullun yuridu an yakuna sa'idan, kullun yuridu an yakuna sa'idan بالسعي على وجه البسيطة إلى تحقيق وتحصيل السعادة. واعلم أنه ليس كل ما تتواجه من صروف الحياة في طلب السعادة تتحدث عنها لغيرك، فربما نصحك بالإيقاف حتى تيأس من طلبها، ستشعر متعبا بلا دليل. You go explain tire, no evidence. إذا لم تجاهد نفسك لتكون سعيدا فإن السعادة لا تنال إلا بالسعي والطلب والجد والتشمر. توكل على الله في طلبها ولا تيأس من الآيات إذا أبكت قلبك أو كسلت أحلامك من أجلها، والفرح يأتي بدعوة كما تأتي السعادة كاسراب. Àfáàmìdà.
Wá ti máa gbọ́.
Farabalẹ̀. Àfáàní kò ń ṣe gbogbo ẹni tó bá wáyé ló máa ṣoríire. Ó subscribe ńgbà tá ti ń gbẹnu oyún ni bí mo kọ̀dí kánò máa múra. Wọ́n pa wá láṣẹ ibi tí wọ́n ti subscribe, tí subscription ti bẹ̀rẹ̀ nìyẹn. Bí kátìbìrì kí gbogbo jẹ́ ẹmu rẹ wá àjálí ijó tó máa jáde láyé, wá àmọ̀lí iṣẹ́ tó máa ṣe, wà ṣẹ́kí yìí bóyá máa ṣorí ibú ni àmì sẹ́yìn àwọn sẹ́yìn àmì ṣẹ́kí yìí bóyá máa ṣorí irin àbó máa ṣorí ibú. Àfà nínú subscription ni, torí ẹ̀ ló ṣe gbọ́dọ̀ ṣiṣẹ́. You go explain tire, no evidence. أبي عدم البحث المعتوم كل يريد أن يكون سعيدا بالسعي على وجه البسيطة إلى تحقيق وتحصيل السعادة. واعلم أنه ليس كل ما تتواجه من صروف الحياة في طلب السعادة تتحدث عنها لغيرك. Kò ń ṣe gbogbo nǹkan téèyàn bá bá pàdé nídìí mímọ̀ lèèyàn máa ń sọ fáwọn èèyàn tó bá ṣẹ̀fẹ̀ kọ́ mímọ̀. Ó ti sùn bẹ̀rẹ̀ náà.
Ó sùn tì.
Ó máa pàdé challenges náà. Ó wá fẹ́ sọ gbogbo ẹ̀ fún, ó máa sá. Kò dẹ́ ṣe pò fi ṣèkà fún. Ó kàn fẹ́ sọ fún pé kọ́ má bàa stress ẹni. Nínú stress dẹ̀ lówó wà. Tó bá ti stress ẹ lọ́sẹ̀ máa fún ẹ kíní ẹ. Tó bá ti stress ẹ, wọn ò lè gbé kíní ẹ lé ẹ lọ́wọ́. You go explain tire, no evidence. Afáà fi bọ̀ first point yẹn. So gbẹ tó bá fẹ́ jíyàn ní ayé, ó máa múra ni. Àfáà mi dà.
Wá ti máa gbọ́.
Gbogbo ẹ̀yin followers wa, mo fi Ọlọ́run ọba mo fi bẹ̀ yín. Ẹ jẹ́ bá mi follow àǹtí mi àmọ̀ pé ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo fi Ọlọ́run ọba mo fi bẹ̀ gbogbo ẹ̀yin followers wa tẹ́ ń follow wa. Ọlọ́run ọba kó jọ, Ọlọ́run ò ní jẹ́ kí nǹkan yín ó bàjẹ́ láyéláyé. Àpadà sábúrú, àpadà sí ìgbà, Ọlọ́run má jẹ́ ó dé bá yín láyéláyé. Àmọ́ yìí, àmọ́ rírì yín púpọ̀, àmọ́ yìí oore tẹ́ ń ṣe fún wa. Ọlọ́run ọba kó jọ, Ọlọ́run àpadà sábúrú, àpadà sí ìgbà, Ọlọ́run má jẹ́ ó dé bá yín láyé. Ẹ bá mi follow àǹtí mi sister àmọ̀ pé, ẹ bá mi follow wọn, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Wọ́n tẹ́ bá ti follow àwọn give away rẹpẹtẹ, ó wà lẹ̀, ó wà lẹ̀, ó wà lẹ̀. Ọlọ́run bá kó jọ, Ọlọ́run bá fàlùbáríkà sí. Fáàmì dà.
Wá ti máa.